Tún tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ káalẹ́ gbogbo ọmọ Yorùbá lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo kí yín. Gbogbo tó bá níbẹ̀rẹ̀ á lópin. Mi ò wá láti wá ba ẹnikẹ́ni nínú jẹ́. Mi ò wá prepare mind anybody fún any eventuality. Wọ́n ṣẹ̀ṣẹ̀ pè mí tán sìn. Nǹkan tí wọ́n dẹ̀ sọ fún mi, nǹkan tó lágbára ni. Wọ́n dẹ̀ sọ pé wọ́n fẹ́ kí n broadcast ẹ̀. Gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí ẹlẹ́mìí, mi mọ ohun tí mo lè ṣe ju kí n sọ náà lọ. Èèyàn mọ́ káàárọ̀ òjíire. Bàbá ọba ní Ọ̀yọ́túnjí tí controversy kékeré ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wọn against the palace. Bàbá yẹn ti kú lálẹ́ yìí. Wọ́n ti kú ní alẹ́ yìí. In fact, kíní yẹn ó gbomi lójú èmi náà because mo kàn déédéé sáà rí call náà ni. Mo wọlé báyìí, mo rí páàrin àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni mo já sí. Group call ni. Ibẹ̀ náà ni wọ́n ti ń explain everything fún mi. Ibẹ̀ náà ni àwọn ọmọ wọn tó wà nílé tán ti ń join wọn, tí wọ́n ti ń confirm fún wa wípé bàbá sick. Ìgbà tí sickness yẹn ń pọ̀ sí, wọ́n decide láti gbé wọn lọ sí hospital nírọ̀lẹ́ yìí padà. Wọ́n ní hospital tán kọ́kọ́ lọ, wọ́n ní wọn ò gbà wọ́n. Wọ́n tún wá gbéra lọ sí another hospital. Abẹ́òkúta náà wà o. Wọ́n gbéra lọ sí another hospital. Hospital kejì tí wọ́n lọ yẹn ni ó confirm bàbá death. Òní ni ọjọ́ Saturday. Mò ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ bíi 11:30 lóru báyìí, bíi one hour ago láti wà lórí ẹ̀ tí wọ́n ti pè mí. So 11:30 lóru la wà yìí. Ṣẹ́rí, kò ń ṣe nǹkan tó dùn lẹ́nu èèyàn láti sọ, ṣùgbọ́n mo kàn rí pé bí mi ò bá sọ gẹ́gẹ́ bí wọ́n ṣe fún mi ní go ahead láti sọ, àwọn ọ̀pọ̀lọpọ̀ náà ó kúkú sọ láàárọ̀ ọ̀la. Èmi máa wá di èèyàn kéèyàn, wọ́n máa rí mi bí ẹni tí ò ka odidi ẹ̀mí kún. Bẹ́ẹ̀ èmi, ó níbi tí ọkàn tèmi wà, ó níbi tí ọkàn tèmi wà. Ṣùgbọ́n kò sí nǹkan kan tí mo lè ṣe láàrin àwọn ọmọ Yorùbá tán pè mí, wọ́n pọ̀ gan. Ẹni tí mi ò tiẹ̀ rò, àwọn ọ̀rọ̀ tán bá mi sọ pọ̀, but kì í ṣe àwọn ọ̀rọ̀ tí èèyàn lè máa lò lórí irú nǹkan báyìí. Nǹkan tí mo sáà fẹ́ sọ ni wípé bàbá ọba Ọ̀yọ́túnjí, bàbá ti kú.
Bíi one hour ago ní Abẹ́òkúta. Àwọn ọmọ wọn, àwọn family wọn yòókù dẹ̀ ti confirm wọn death. Kódà wọ́n gbà tí wọ́n gbà wọ́n ní hospital kejì yẹn náà, wọ́n láwọn gbé wọn wálé, ilé náà wà báyìí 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 bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. So kò sí ẹni tí ò ní kú nínú gbogbo wa. Gbogbo wa náà la lọ. Gbogbo èmi tí mò ń sọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, ọjọ́ kan náà ni wọ́n sọ tẹnì kọ̀ọ̀kan wa báyìí. Àkànbẹ Ọlọ́run pé kọ́lọ́run jẹ́ kí a gbó, ká tọ́, ká fọwọ́ pawú, ká fèrè ìjọba. Mi ò fẹ́ kí ọ̀rọ̀ yìí ó dá yanpanyanrin sílẹ̀ láàrin ọmọ Yorùbá rárá. Mo dẹ̀ ń bẹ̀ wá, orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Torí bá ń fọ́yàn, kò dìgbà tí èèyàn bá gé orí yẹn, orí yẹn ó tó lọ. Torí bá ti ń fọ́yàn, nǹkan téèyàn máa ṣe ni pé èèyàn máa lo oògùn. Oògùn yẹn ni pé ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá fi ọpọlọ ṣe, pàápàá jùlọ irú àsìkò yìí, àsìkò ẹlẹgẹ́ ni pẹ̀lú gbogbo tó ṣẹlẹ̀ yìí, àsìkò ẹlẹgẹ́ ni. Ẹ dákun, wọ́n bá wa rán wa níṣẹ́ ẹrú. Ẹ jẹ́ ká fi tọmọ jẹ́ o. Kò sí ẹni tí ọ̀rọ̀ yóò ní dùn. Torí ìjẹta àbí ìjẹrin ni wọ́n sì jọ sọ̀rọ̀ last. Tí mo sọ wípé èmi náà ń bọ̀ wá sí Amẹ́ríkà ní next month. Tí wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn náà unlikely, àwọn náà àwọn ń súré sí àwọn kankan lọ́wọ́ ni. Pé báwọn bá tiẹ̀ tí ì lọ títí ìgbà tí mi bá fi lọ, àwọn á padà bá mi lọ́hùn. A lè jọ lọ sí Ọ̀yọ́túnjí tí wọ́n sọ yẹn náà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ̀yin èèyàn, wọ́n sick ní last year náà ni wọ́n ṣe mú mi lọ sí Ọ̀yọ́túnjí yẹn. Tí mi mọ̀ pé Ọlọ́run ti kọ́ pé àwọn náà kọ́ ló máa padà mú mi lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ìmọ̀ tí bá sọ, ìmọ̀ tí mo lè sọ. Ẹ dákun, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé orí bíbẹ́ òun kọ́ ni oògùn orí fífọ́. Ẹ jẹ́ ká ní sùúrù o. Ẹ jẹ́ ká pera wa sí àkíyèsí o. Ìbẹ̀rẹ̀ ogun ni a máa ń mọ̀. Kò sí ẹni tó máa ń mọ ibi tí ogun ó yọrí sí o. Ọlọ́run Elédùmarè kò ní fi ogun burúkú jà wá ní ilẹ̀ Yorùbá o. Mo sáà fẹ́ ká ṣọ́ra. Ká ṣọ́ra gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara tí èèyàn máa sọ pé kò bà èmi náà lọ́kàn jẹ́ ni. And this is the person tí èmi pẹ̀lú wọn ti jọ ń sọ̀rọ̀ tipẹ́, àmọ́ ti jọ ń sọ̀rọ̀ tipẹ́ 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 tipẹ́. So mo wà tí mo rí wọn rí bí a máa ń ṣe video call èmi pẹ̀lú wọn. Ibi tí mo ti lè sọ pé mo rí wọn rí ni ẹ̀mí ìpàdé wọn naturally báyìí rí. Ṣùgbọ́n gbogbo nǹkan ó wà lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ dá ṣe ń ronú, bẹ́ẹ̀ ni Ọlọ́run ń ro ọkàn. Paríparí gbogbo rẹ̀, torí kì í ṣe nǹkan tí mo fẹ́ sọ lọ rẹpẹtẹ. Bàbá tí gbogbo yín mọ̀ tí àwọn controversy kan wáyé lórí ọ̀rọ̀ wọn ní láti bí ọ̀sẹ̀ tó lọ dísìn, bàbá náà ti kú báyìí. Kí Ọlọ́run Elédùmarè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n dojúkọ, kọ́lọ́run jẹ́ ó dáa. Gbogbo ẹ̀yìn tí bàbá wa náà bá fi sílẹ̀, kọ́lọ́run má jẹ́ kí ẹ̀yìn náà bàjẹ́. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká rọra o. Ẹ jẹ́ ká rọra o. A ní ṣìṣe o. A ní sì jẹ o. A ní sì mu o. A ní sì lẹ̀tẹ̀ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká rọra. Ẹ jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọpọlọ la gbọ́dọ̀ fi ṣe o. Ọpọlọ la gbọ́dọ̀ fi ṣe. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ọdún ó jìnnà síra wọn o.
Gbogbo àwa tí aláǹfààní àti gbọ́ nǹkan ìṣẹ̀lẹ̀ náà, Ọlọ́run ní ti jẹ́ kí tiwa yá báyìí. Ọlọ́run ní ti jẹ́ kí ọkọ̀ sí ẹni tó lè yẹ àsìkò tí ẹ̀dá ò lọ, sí ẹnì kankan tó lè yẹ. So àwa Yorùbá dẹ̀ ni a máa ń ní àròjinlẹ̀ gan-an. Gbogbo yín náà lẹ mọ ìdí tí mo fi ń ṣe ẹjọ́ tí mò ń ṣe. Gbogbo yín lẹ mọ̀. Because bí nǹkan tó sọ pé kí n mọ̀ sọ pé bàbá ti kú o, kí n dẹ̀ kúrò lórí ẹ̀. Gbogbo yín àtọkùnrin àtobìnrin wa tá a jẹ́ ọmọ Yorùbá la mọ̀ ìtumọ̀ tó dàbí ẹni pé mò ń sọ̀rọ̀ lé lórí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ọlọ́run á dá ẹ̀mí gbogbo wa sí. Nǹkan tí mo ní kí n súré sọ fún yín nìyẹn o. Ṣé o yóò ní tiwa. Thank you.